Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa. Ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún ká ránṣẹ́ palábẹ́ bodò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o. Mi kí wa bí mi ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ kẹ̀dẹ̀ lè máa gbọ́ mi kẹ̀. Ẹ mà kẹ̀dẹ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa kẹ̀, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn kẹ̀. Àkọ́kọ́ o, mi dúpẹ́ fún Ọlọ́run ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó fún mi ní ọgbọ́n àti òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mi kẹ̀dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi kẹ̀, ẹ̀yin alátìlẹyìn mi, mi dúpẹ́ lọ́wọ́ yín gidi gan-an gan-an gan lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi kárí orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, kárí orílẹ̀-èdè wa Nàìjíríà, kárí gbogbo Áfíríkà, kárí gbogbo àgbáyé. Mi dúpẹ́ o, mi dúpẹ́ o. Torí ẹ̀yin ni igi lẹ́yìn ọgbà ìtàn Yorùbá, ẹ̀yin ni èjìká tẹ̀ jẹ́ kí aṣọ ó yẹ̀. Mi dúpẹ́ o, mi dúpẹ́ o. Bá a ṣe fẹ́ kó rí iná lórí. A kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá o. Agbọ́ lọ́wọ́ mi kẹ̀ àfiwọlé kéèyàn máa jẹ́ ti àwọn èèyàn mi ní Èkó Àdèlé. Àti wípé bójú ò bá tẹ̀yìn gbẹ̀tí, ojú ò ní ti Èkó lé. A sì dúpẹ́ o tí ẹ̀ kàn dẹ̀ jẹ́ kójú ó tì wá kẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ṣe wá ń wo ètò ìkẹ́ ẹ máa bá wa ṣí àìtó kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kó lè dé ilé, kó lè dóko. Àdúpẹ́ o. Kí ni ìdí ọpẹ́ wa àkọ́kọ́?
Ìní wípé fún ìgbà àkọ́kọ́, ọmọ Yorùbá di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà àkọ́kọ́. Ẹ máa lọ Ọbásanjọ́ ńkọ́, bàbá Aláǹbá, ọ̀rọ̀ tí wọ́n ọ̀rọ̀ bòmíì ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ní Tinubu retire. Ọlọ́run sì já gbẹ̀yìn arúgbó wa lásìkò Tinubu náà ni lábẹ̀rẹ̀ sí ní máa gbẹ̀yìn arúgbó wa. Nígbà tí Tinubu bá fi parí ìṣèjọba rẹ̀, omi tuntun ó rú, ìgbọ̀tún ó dé fún orílẹ̀-èdè wa àti fún ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá di ààrẹ, ìyẹn ń jẹ́ ìdùnnú wa. Ṣùgbọ́n ibi tí gbogbo wa wá fojú sí tá a sì ń sọ, òun náà ni Èkó, nípa oríṣiríṣi ète àti nǹkan tí a fojú rí kẹ̀ ní Èkó mi. Ó wá jẹ́ pé tá a bá wò ó láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ètò lórí ètò, pàápàá nígbà tó bọ́ sínú oṣù kejì tí ètò ìdìbò ààrẹ súnmọ́, ètò ń lọ lórí ara wọn. A wọ stúdíò, a lọ sí Yorùbá Ronú, a ṣe series 2 tá a pè ní ìṣítí lórí Èkó. Nígbà tá a dìbò ààrẹ tán, a tún wòye pé ti ìbò gómìnà, ṣùgbọ́n a dúpẹ́ pé dúndùn ni ọ̀sán pàpà sọ fún wa nípa ìbò gómìnà tí a dì ní Èkó. Wọ́n ti kéde gómìnà Babájídé Sanwó-Olú pé ó wọlé sọ bí elékùrọ́, tó jẹ́ ẹgbẹ́ òṣèlú APC, tó sì jọjúlówó ọmọ Yorùbá ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni wọ́n kéde Dàpọ̀ Abíọ́dún, gómìnà tó ń bẹ lórí àpèrè gẹ́gẹ́ bíi ti Babájídé Sanwó-Olú. Wọ́n kéde gómìnà wa Dàpọ̀ eléyìí Abíọ́dún gẹ́gẹ́ bí gómìnà tó wọlé ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni wọ́n ti kéde ìpínlẹ̀ Ọ̀yọ́, léyìí tó ṣe pé ẹnjìnìà Olúṣèyí Mákindé ló wọlé gẹ́gẹ́ bí, mo rò pé kò tí wọ́n kọ́ kéde náà nù, gẹ́gẹ́ bí gómìnà. Òní gómìnà tí ń bẹ lórí àpèrè náà ló wọlé padà. Ẹni jẹ́ pé gbogbo àwọn gómìnà wa yìí tí wọ́n wọlé, kò sí fẹ́kánsì ni wọ́n fi ṣe. PDP ní ẹgbẹ́ òṣèlú ẹnjìnìà Olúṣèyí Mákindé, PDP ní ẹgbẹ́ òṣèlú. Ṣùgbọ́n ẹnjìnìà Olúṣèyí Mákindé ó gbé ọ̀rọ̀ òṣèlú lẹ̀ léyìí tó ṣe wípé tẹ́tẹ́ tẹ́ bá léèyàn ta tẹ́tẹ́ ìní gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ṣe. Ẹnjìnìà Olúṣèyí Mákindé, èèyàn á máa ṣe irú ẹ̀ tí wọ́n máa fi bí súyàn, èèyàn á máa ṣe irú ẹ̀ tí wọ́n máa fi bí súyàn ní tí ẹnjìnìà Olúṣèyí Mákindé ṣe. Wọ́n ti ṣerú ẹ̀ fọ́básanjọ́ rí. Ọbásanjọ́ ò fi re san re, ibi lọ́básanjọ́ fi san re. Ìbò tó gbé wọlé ní ọdún 1999, gbogbo ilẹ̀ Yorùbá ò dìbò fún, Fáláyé la dìbò fún. Nígbò wá di 2003, gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lọ́dà nígbò kú ṣe pọ́nmọ wa náà ní bẹ́ńbẹ́, ẹ má tún jẹ́ kí a máa fa ẹlòmíín lẹ̀ mọ́, ká gbà yí pé Ọbásanjọ́ ni ó ṣe. Tinubu ní à Ọbásanjọ́ tẹ̀mí tẹ̀ ń wò yìí kì í ṣèèyàn rí, ẹni ibú lọ́básanjọ́, ẹ má ṣàtìlẹ́yìn fún un. Ara ibi tó tẹ̀ sí ń bẹ̀rẹ̀ rèé o, pẹ̀lú àwọn Afẹ́nifẹ́re o, tẹ́ ń pera wọn láfẹ́nifẹ́re, ó lójú àwọn tó dúró déédéé. Gbogbo àwọn bàbá wa Lámádé Sínà nìbàdàn, Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà lọ Ọ̀ṣun, lọ Èkìtì, lọ Oǹdó, gbogbo wọn ní ọmọ wa ní, ọmọ wa ní. Tinubu ní wẹ́, bọ́mọ yín ni, bí bàbá yín ni, bọ́mọ yín ni, ẹ rí. Ọbásanjọ́ sì yí gbogbo òbú padà. PDP sì gba gbogbo ìpínlẹ̀ mọ́ AD lọ́wọ́. Tinubu nìkan tó dúró pé àlóhùn ò ní ṣe àtìlẹ́yìn fún nìkan lọ́jọ́ lọ. Nígbà wàá rí bẹ́ẹ̀, ẹ̀yìn sọ fún yín, ìbẹ́ lọ́mọ yín ni. Irú ẹ̀ wá ní ẹnjìnìà Olúṣèyí Mákindé ṣe. Ìdí tiẹ̀ tó wáá fi lé ní wípé kìí ṣe pé Tinubu tó ṣe àtìlẹ́yìn fún, kìí ṣe pé ó ti wà lórí àpèrè, ó ẹsẹ̀ fẹ́ wọlé ni. Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ẹ lè rí pósítà, mo ti sọ, ẹ mo sọ kó tó di pa àdìbò ààrẹ, àdìbò gómìnà, Ẹ lè rí poster Àtíkù àti Engineer Olúṣèyí Mákindé papọ̀ níbi tó fi hàn dé, léyìí tó ṣe wípé ó kọ́sẹ̀ ní so many things. Nínú ètò ìdìbò tá a dì lọ, èmi èé ṣe fans Engineer Olúṣèyí Mákindé, ìyẹn sì ṣe ọ̀tá Engineer Olúṣèyí Mákindé, torí pé èmi máa ń bọ̀wọ̀ fún ìjọba tí bá ń bẹ lórí àpèrè. Mo sọ fún yín, Tẹ̀sílímì Fọlárìn, Senator Tẹ̀sílímì Fọlárìn tó ń díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, bàbá ló jẹ́ sí mi. Mo fẹ́ kẹ́ ẹ mọ bó ṣe rí o. Ẹ̀gbọ́n ló jẹ́ sí mi, bàbá ló jẹ́ sí mi nílé ìyá mi, the same blood jọ ni wá ní mother side nílé baálẹ̀. Bẹ́mi náà bá jọmọ ọkùnrin ni, èmi náà lè joyè ńbẹ̀, ṣùgbọ́n ní gẹ́gẹ́ bí ìlànà ilẹ̀ Ìbàdàn, ọmọ ọkùnrin ló ń joyè, ọmọ obìnrin ò lè joyè. Obìnrin ni ìyá mi, ilé tí ilé bàbá ìyá mi nu. Ìyá mi ní ń jẹ́ ọmọ ilé ní tààràtààrà, èmi ń jẹ́ ọmọ obìnrin níbẹ̀. Ṣùgbọ́n bá ní mọ́ta òkè adú dáàlùá, ọmọkùnrin ni mí. Kábàá lè mọ bí ọ̀rọ̀ ṣe rí. Ṣùgbọ́n yóò wá ní pé ká má sòdodo ọ̀rọ̀. Ẹni gbà wọn jáde tí wọ́n fẹ́ mọ́rọ̀ ẹ̀sìn wọ́n mọ jáde nígbà náà, mo ṣàlàyé pé Engineer Olúṣèyí Mákindé kàn fẹ́ràn mùsùlùmí. Kí ni èmi lábúrò tí ń ṣiṣẹ́ ń bẹ̀, kí o tí di gómìnà tábúrò mi ti ṣiṣẹ́ ń bẹ̀. Nígbà Engineer Olúṣèyí Mákindé amọ́tò mọ́sọ́ ibi tọ́rọ̀ èmi wà nù, mo sọ kó tó pa dìbò. Nígbà tí amọ́tò amárúwá rámíkà fáwọn èèyàn, mo mọ iye àwọn tó gbà á tó ṣe pé mùsùlùmí ni wọ́n, tó pé mùsùlùmí ni wọ́n. Ṣe ní family house lágboolé Engineer Olúṣèyí Mákindé, ṣé Christian lọ́pọ̀ ń bẹ àbí mùsùlùmí? Mélòó ni Christian ti ń bẹ lágboolé tá a ti bí Engineer Olúṣèyí Mákindé àti lájẹ́ àlókò wọn gan? Jẹ́ mọ̀mọ́ yún kọ́ ni tá a fẹ́ lò mẹ́jà mọ́mọ́ gbé kínní. Àwa tá à ń pariwo tá a láà jẹ́ mùsùlùmí, irú mọ́sálásí Ṣèyí Mákindé kọ́ sáà kọ́rú ẹ̀ ń bàdàn. Kì í ṣe pé mọ́sálásí nìkan, tó tún nílé ẹ̀kọ́ ni. Kí ní àǹfààní mọ́sálásí tá a kọ́ tí ò sí ilé ẹ̀kọ́, tí ò síbi táwọn ọmọ ti kàwé, tí ò síbi táwọn ọmọ ti kéwú? Wọ́n kọ́ tó ṣe pé ó bá gbà mú, ó bá gbà mú. Agbègbè náà máa lè bí lọ́ọ̀bà sọ pé mi náà fẹ́ kọ́ mọ́sálásí ní ìsìn báyìí, bóyá bẹ́ẹ̀ jìnnà Olúṣèyí Mákindé ọba sí kọ́, mo sì máa ti ń sìn ẹ máa sọ bí títí tí ọba gbà ń wà lọ kọ́ mọ́sálásí onípákó kan bẹ́ẹ̀. Ẹ bá ti wá wo tíjú kan bá ti dé wà fi ọgbà yìí, Engineer Olúṣèyí Mákindé fẹ́ wó mọ́sálásí mi o. Wọ́n wàá pè mí wá àárín òpìtà, mo fẹ́ fa wàhálà ni. Pákó lélẹ̀, ilé ọlọ́ọ̀lẹ́ Engineer Olúṣèyí Mákindé tó ń pè ní pákó. Yọ wàá pè mí wá, kí ló fẹ́? Ẹ bá kọ́lé o, ẹ bá kọ́ tí ó dá, ẹ sì kọ́lé ẹ̀kọ́ bẹ́ẹ̀ o. Ilé ẹ̀kọ́ tèmi, wọ́n máa kẹ́kọ̀ọ́ ìwé ń bẹ̀, wọ́n sì máa kọ́ kí ń bẹ̀ ní Christian lè wá o, Muslim lè wá o. Ó dàbí ẹ bá tó lè bá gbé chọ́ọ̀chì sí lẹ́gbẹ̀ẹ́ o lórí ilẹ̀ half plot. Bàbá o, èyí lẹ́ pè ní half plot o, ilẹ̀ máa ń fẹ́ o. Bàbá bẹ́ẹ̀ sì ní fọwọ́ fẹlẹ̀ ní ìsìn, ó lè fẹ́ o, ó lè fẹ́ o, torí ibi tẹ́ bá lọ gbélẹ̀ sí, tí n bá fọwọ́ fẹlẹ̀, èmi mọ́ mọ́ káàkó tó fi rí báyìí o. Tí n bá fọwọ́ fẹ́ ní ìsìn, tá a bá débi tẹ́ fẹ́ bá mi kọ́ sí, yọ́ fẹ́ o. Ọjọ́ bí àwàdà ni, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀, ó kọ́ mọ́sálásí. Kò sí bí ìjọba kan bá wà, ó ṣeé ṣe kó fi síbì kan ju bì kan lọ, ó ṣeé ṣe kó fi síbì kan ju bì kan lọ ìlọ̀rọ̀ ìjọba. Ó sì ṣeé ṣe, kìí sì ṣe ìgbà àkọ́kọ́ tí governor àti deputy ti máa ń jà. Ó ti wà káàkiri gbogbo Nàìjíríà, kìí ṣe dé Ọ̀yọ́ State náà, kìí ṣe ìgbà tó Engineer Olúṣèyí Mákindé ní àkọ́kọ́. Ó ti ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ rí, ní máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káàkiri. Àwọn míì àti máa bára wọn jàjà abẹ́nú téèyàn mọ̀mọ́. Ìgbà tí mo fẹ́ rí pé ó fẹ́ yanjú jù láyé Lam àti Ajímọ̀bí tó lọ. Engineer Olúṣèyí Mákindé pẹ̀lú ẹ̀yin tẹ́ ń pè mí, mo wà lórí ètò. Ẹ jẹ́ n sáré gbé pè bóyá wọn mọ̀ pé mo wà lórí ètò. Orí ètò mo wà o. Hello. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ máa wò wá live. Engineer Olúṣèyí Mákindé ó ṣe àtìlẹ́yìn fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní láti kéde wípé ẹ lọ dìbò fún unity, ìṣọ̀kan ilẹ̀ Yorùbá. Tá a bá wo Ibi tí Ẹnjìnà Olúṣèyí Mákindé ti ń bọ̀, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ìbò tí Wike rí nígbà wọ́n lọ sí primary PDP. Iṣẹ́ tí Ẹnjìnà Olúṣèyí Mákindé ṣe nílẹ̀ Yorùbá ni ìpè tó bá tiẹ̀ bọ́ sísàlẹ̀ ti PDP àti APC, àmọ́ bá ṣe ṣe láàrin ara wa, ibi tí gbogbo ìlú bá fẹ́ lọ. Ṣùgbọ́n ọgbà tó rí pé wọn ò fún Wike mọ́, ó padà sílé, ó sì dúró lórí pé ní tí gbogbo ilẹ̀ Yorùbá ń fẹ́ nì ìní pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láṣẹ àtìlẹ́yìn fún. Ó sì dúró lórí ẹsẹ̀ rẹ̀, ó jẹ́wọ́ ọmọ ọkọ léyìí tó léwu gan, torí pé tẹ́ bá wo ìbò tá a jẹ́ rí pé gbà dìbò ààrẹ, àdìbò president, ìbò federal honourable àti ìbò àwọn senate, ẹ rí i pé àwọn senator mẹ́tẹ̀ẹ̀ta, APC boom, ó clear rẹ̀. Ẹ rí i pé bò àwọn federal rep, APC boom, léyìí tí PDP ò rọ́wọ́ mú. Ṣùgbọ́n tá a bá wá wo ìbò tá a dì níjẹta, ẹ rí i pé nígbà tí Ẹnjìnà Olúṣèyí Mákindé wọlé, gbogbo iléègbìmọ̀ aṣòfin him PDP wọn kò léyìí tí ń jẹ́ wípé iṣẹ́ kékeré kọ́ ni Ẹnjìnà Olúṣèyí Mákindé sí ọ̀tá tẹ́tẹ́ ni tí èyí sì sábà jẹ, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti dìbò ń lọ, tí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò bá rí yòó fi canvas àwọn èèyàn, ó ṣeé ṣe kí Ẹnjìnà Olúṣèyí Mákindé kó má lè padà sí orí àpèrè mọ́. Ṣùgbọ́n ire la fi ń san ire, ire la fi ń san ire. Ẹ̀kọ́ ni mo fẹ́ káwa náà kọ́, ká má torí kóòní ó lè dùn ká má bí ewúro sọ́la, ká sì má torí ń tá a jẹ ká má fi ba ń tá a fẹ́ jẹ́jẹ́ àti ilẹ̀ Yorùbá jẹ́, ká má fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Torí ìdí èyí, Ààrẹ Òpìtàn Alhaji Abbas àti ìtàn Yorùbá, à ń kí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ẹ kú oríire bẹ́ẹ̀ sì jáwé olúborí nínú ìbò tí a dì. Òṣùkà ń lọ rẹ̀ rò àgbà ẹni tọ́lọ́run bá ní yóò jẹ gómìnà ní ó jẹ. Mo sọ ní ìjẹta nígbà fi ń ṣèkìlọ̀, nígbà tá a ti gbọ́ wọ́n ti ń kó àwọn tọ́ọ̀gì jáde àtàwọn èèyàn tá a fi kì wọ́n lọ pé bẹ́ẹ̀ para yín. Báyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì ó ti kí gómìnà wa. Brọ́dà mi, bàbá olóyè Teslim Fọlárìn, Sẹ́nitọ́ Teslim Fọlárìn, kò sí tó burú wípé kẹ́yìn náà ti kí gómìnà wa, torí ìbò ń jìnnà síra wọn púpọ̀, ó jìnnà síra wọn púpọ̀. Sọtẹ́ tá a bá ní wọ́n sòjòrò wọ́n sì gbà kan ìbò àlàfo oko ọ̀lẹ́ hàn. So n tí wọ́n ń pè lóṣèlú ni pé lásìkò òṣèlú, ìtẹ́jọ́ ń jù mọ́ra yín, tẹ́jọ́ ń lẹ̀ mọ́ra yín ti lọ. Lásìkò bá a ṣètò lókù, Ọlọ́run sì bá yín ṣe. Teslim Fọlárìn, ẹ̀yin lẹni federal, ẹ̀yin lẹni federal, ẹ̀yin lẹni federal. Èrè àṣeélẹ̀ Ẹnjìnà Olúṣèyí Mákindé ló bá àṣeélẹ̀ Ẹnjìnà Olúṣèyí Mákindé nígbà tó kọ́kọ́ jáde bóun fẹ́ dupò gómìnà. Mo kọ átíkù kan nígbà ọ̀rọ̀ bòmí lè níjọ́ tọ́lọ́ba ní kọ́rọ̀ wà nígbà tó kọ́kọ́ jáde, tí Ládọjà náà jáde, tí mo kọ átíkù, mo wá gbé orí lórí òṣùwọ̀n Ládọjà àti aṣíwájú bàbá wa Ọ̀tún Olúbàdàn ní Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládẹjọ Adéwọ̀lú. Mo gbé wọn sórí ìwọ̀n nígbà náà, mo gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sórí ìwọ̀n. Mo wá sọ ibi tí bàbá wa Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládọjà ti ṣe àṣìṣe. Ṣèyí Mákindé ó ti parí táìmù ẹ̀ báyìí. Nǹkan hope méjìlá àbá wá ní. Ṣèyí Mákindé ọba wa wà nínú ẹ̀ tá a fà á lẹ́nu ẹgbẹ́ òṣèlú PDP, tá a bá wá kó ata àti ródòbò irú táwọn Ìgbò ṣe fún Òbí, tàbí kó gba vice president. Tó bá sì lè ṣe vice president, possibility ń bẹ yí pé yóò di president. Ẹ lọ wá Átíkù yẹn tí mò ń sọ yìí ti lé lọ́dún 8 o tí mo ti kọ átíkù yẹn gbà yẹn, táwa ti ń fi ojú tá a ti láfojúsùn yìí pé Ṣèyí Mákindé kéré gángbà wọn pẹ̀lú ọjọ́ orí gómìnà wa nísìnyí náà. Kí lọ́jọ́ orí wọn? Àwa fi wòye pé tá a bá ń pọ́n bọ̀, ìgbà tí pò ààrẹ ọba fífẹ́ kanlẹ̀ Yorùbá bó ṣe kàn wá lónìí, ó ṣeé ṣe kó ṣe pé ń tá a lò. Ṣùgbọ́n bàbá ní rárá ńgbà náà àwọn ò ṣe ni inú ẹni mo fi ń kìlọ̀ fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ ń pọ̀rọ̀ ìlú ẹsẹ̀ jàre, wọ́n ní 55 years, ó yẹ wá yọ 55 years Ẹ yọ kúrò nínú ọdún 8, ẹ yọ kúrò nínú ọdún 8, ẹ rí wípé gómìnà wa, ìgbà tá à ń sọ̀rọ̀ yẹn, irú ìsìn báyìí, at age of 55 years, a pé orí bá wọn ṣe ni wọ́n bá fi di ààrẹ àbí ni wọ́n bá fi di vice president. Ẹ lọ wo ọdún 8 ni mo sọ, mo ṣàlàyé. Ṣe rí tá a bá dẹ̀ ń sọ̀rọ̀, mo máa sọ pé mo fi ìtàn rí àná, mo fi ìtàn rí òní. Ọlọ́run lè bá mi ṣe kí n fi ìtàn rí ọ̀la. Ọ̀rọ̀ tí mo wá sọ ńgbà náà ni wọ́á ń ṣe ń pa Tinubu yìí. Èyí tí mo wá sọ nígbà náà ní ṣe nípa bàbá wa Rasidi Ládọjà yìí àti Èjìlá Olúṣèyí Mákindé yìí. Torí pọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀tọ̀ lọ̀rọ̀ òṣèlú, ọ̀tọ̀ lọ̀rọ̀ ìlú. Ẹnìkan bá ní ààrẹ, ẹ má dá sọ́rọ̀ òṣèlú nǹkan kan. Mo ní à tá a bá wá dá sọ́rọ̀ òṣèlú, ta ló fẹ́ dá sí? Ṣé wọ́n lọ́ọ́ dá sí? Ìwọ ni wọ́n gbóhùn rẹ, ìwọ ló fìtàn sọ̀rọ̀ ìlú. Gbogbo wa ló lóṣèlú. Kí tó bá fi lè mú ọ tó ní PVC tó o fẹ́ dìbò, ó ṣe tẹgbẹ́ kan nu, ó ṣe tèèyàn kan nu. Láti ilẹ̀ lèmi ti máa sọ pé inú èso lóṣèlú, àmọ́ Tinubu ni mò ń ṣe. Ẹ lọ wò ó, kìí ṣe òní, ọ̀rọ̀ ọdún 10 sẹ́yìn mo ti máa ń sọ èmi èso lóṣèlú o, Tinubu ni èmi ń ṣe. Kí sì ṣèjà, èèyàn lè nífẹ̀ẹ́ èèyàn, èèyàn lè nífẹ̀ẹ́ èèyàn. Ọ̀rọ̀ nu ànánu nígbà tó wá di pọ́rọ̀ wá ṣẹlẹ̀ tí bàbá wa Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládọjà tí wọ́n ti ṣe gómìnà rí nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì jẹ́ ọ̀tún Olúbàdàn, tí wọ́n wá láwọn ṣe àtìlẹ́yìn fún bírọ́dà tèmi Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn, ó bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nú. Ambassadọ Taofeek Arápájà, àwọn jáde, wọ́n fi ìbínú sọ̀rọ̀. Làwọn mọ́gàjí wa kan náà bá jáde, làwọn bá náà bá dá sí mọ́ àwọn, kí ni mo ń ṣe ẹ̀yìn èèyàn wa yìí náà? Ìbàdàn, ìjà Ìbàdàn lẹ wá mú bàbàrà, ìjà ọ̀rọ̀ òṣèlú lẹ mú bàbàrà. Ṣùgbọ́n ìyí tí ò yọ̀pọ̀lọpọ̀ wá pé wá, mo sì sọ ńgbà náà fún wọn, mo ní ẹ lọ wo ìgbà láyé Sẹ́nitọ́ Isiaq Abíọ́lá Ajímọ̀bí, gómìnà tí Ẹnjìnà Olúṣèyí Mákindé gba sáà lọ́wọ́ wọn, ọlọ́ba wa dẹlẹ̀ fún wọn. Nígbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn àtolúbàdàn, á yan àwọn baálẹ̀, á sọ àwọn baálẹ̀ di ọba, afẹ́yìn àwọn 11 ní 22 ni tí wọ́n fà á fáwọn olóyè kan ní adé, tọ́rọ̀ dírántó. Àwọn mọ́gàjì bá dá méjì, authentic mọ́gàjì, àwọn mọ́gàjì méjì, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní bíjà Olúbàdàn. Wọ́n ń ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ní bàbá Olúbàdàn tàná tó fún èmi ní ìlẹ̀kẹ̀ tẹ́ ń jáwé lé mi lórí gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní bíjà bàbá. Wọ́n wá di àsìkò oyè wá sílẹ̀. Nínú ìlànà jíjẹ oyè ilẹ̀ Ìbàdàn, ẹ máa dé o. Bàbá wa Sẹ́nẹ́tọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà ìnìkan lolóyè tí ń bẹ lẹ́yìn bàbá wo Olúbàdàn nígbà náà. Oyè wá sílẹ̀, tóyè bá sì sílẹ̀, Olúbàdàn ò lè fi èèyàn joyè àfi kí gbogbo àwọn olóyè ó pé. Tó bá ṣe pé wọ́n fẹ́ mú èèyàn wọnú oyè ìlú, káwọn olóyè ó pé. Lápẹ́ mọ́gàjí ni o, a fẹ́ gbìyànjú láti mọ́gàjí di olóyè ìlú, àwọn olóyè gbọ́dọ̀ péjú. Ṣùgbọ́n tá a bá fẹ́ jẹ oyè Parakòyí àbóyè bọ̀rọ̀ kìíní, kì í ṣe dandan kí gbogbo olóyè ó péjú. Nínú declaration, Olúbàdàn ló ní oyè rẹ̀ tó lè fún yàn lẹ́yìn tó bá wù. Nínú àwọn olóyè náà, mọ́gàjí tí wọ́n mú, Olúbàdàn ló ní. Tó bá wo Olúbàdàn, Olúbàdàn lè ní ọ̀dà, mo mú kan, ẹ̀yin olóyè, ẹ̀yin náà ẹ mú láàrin yín, ẹ wò nú àwọn mọ́gàjí, mo fi dọ́là fún yín. Tó bá sì wo Olúbàdàn, Olúbàdàn lè ní ẹ lọ kọ́ ọkọ̀ gbogbo wọn wá, tó bá wù mí màá mú. Olúbàdàn ọba ni, òun ló láṣẹ, ṣùgbọ́n gbọ́dọ̀ gbàmọ̀ràn àwọn ìjòyè ìlú rẹ̀. Fàpèjúwe, ìjọ tèmi ó jẹ ààrẹ òpìtàn, olóyè Ìbàdàn méjì ní bẹ́ńbẹ́. Oríire ńlá tí mo ní ni wípé balógun ilẹ̀ Ìbàdàn bẹ́ńbẹ́. Nínú ìlànà ilẹ̀ Ìbàdàn, ọba tó bá ti wà lórí àpèrè tí balógun bá ti dúró, oríire ńlá ni téèyàn bá fẹ́ joyè.
Olóyè méjì tó jólóyè àgbà ń bẹ́ẹ̀ mẹ́jọ tí mi ò joyè ìgbà náà lárí fídíò, lárí fọ́tò. Ilẹ̀ Ìbàdàn nu àwọn mọ́gàjì ní tá à ń pè ní mọ́gàjì ni wípé ilé gbogbo ọmọ Ìbàdàn ló lè di mọ́gàjì. Agboolé kọ̀ọ̀kan lè ní mọ́gàjì wọn, torí pé láyé ìjọ́, láyé ogun, kò ní gbèdéke. Tó bá ti lè fakọyọ bẹ́ẹ̀, wọ́n sì máa mú ọ wọnú ètò. Ọkọ̀ joyè pẹ́pẹ́pẹ́, látòyè pẹ́pẹ́pẹ́ ó bọ́ síbi oyè ìlú, láti ibi oyè ìlú ó bọ́ síbi oyè àgbà ìlú. Irú Ògúnmọ́lá nìsín ọjẹ́ bàdà. Mo rò pé àtòrí Ìbàdàn ló ti fò tó ti di ọ̀tún ọ̀tún balógun, ló ti wá di Basọ̀run ilẹ̀ Yorùbá lÓgúnmọ́lá. Ara bí ó ṣe rí nù. Àwọn mọ́gàjí tá a bá wá ní káàkiri, nígbà mi fẹ́ joyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, àwọn èèyàn pè mí pé àǹfààní ńlá leléyìí, nígbà tí bàbá wa ti pè páwọn fẹ́ fún ọ lóyè, gbá mọ́gàjí kí wọn náà di Olúbàdàn lọ́la. Èmi Olúbàdàn lọ́la? Rárá ò, ìfẹ́. Kí ló dé? Nílé tiwa lókè Àdúmọ̀tàlà, ilé àfa tààràtààrà ni, ilé ìmọ̀ ni, kò sí gbẹ́nu sọ̀n fún òkè Àdúmọ̀tàlà. Ilé ìmọ̀ ni, ilé àfa ni. Àwọn èèyàn ńláńlá ńlá sì jáde ńbẹ̀, àwọn pòfẹ́sọ̀ ńláńlá ńlá jáde ńbẹ̀, àwọn dọ́kítọ́rù ńláńlá ńlá jáde ńbẹ̀, lọ́kùnrin lóbìnrin. Mo ní ẹ̀gbọ́n tó ṣe pé pòfẹ́sọ̀ ni. Mo ní ẹ̀gbọ́n mi tó ṣe pé ẹnìkan ló wà láàrin mi àti ẹ̀ báyìí, tó ṣe pé ìyàwó rẹ̀ pòfẹ́sọ̀ ni ní UI, dókítà lòun náà. Báwọn sì ni Pòfẹ́sọ̀ Salau nígbà dá fásitì Ògbómọ̀ṣọ́ lẹ̀, bàbá tiwa ni ní Mọ̀tàlá kí a ní ilé ìmọ̀ nílé tiwa. Ṣùgbọ́n ilé ìyá mi ni wọ́n ti ń joyè ń bẹ̀. Ilé bàbá mi, ilé àfà, ilé ọlá méjì náà mo ti wá wọn. Ìjẹ́ mọ́gàjí lórí iṣẹ́ mi tí bàbá wo Olúbàdàn pè mí lé lórí ni mo ń joyè lé lórí. Èmi náà fi ìtàn tuntun lélẹ̀ nìbàdàn, mo fi ìtàn tuntun lélẹ̀ nínú ẹbí, mo fi ìtàn tuntun lélẹ̀ nínú ará. Mo mú ògo bá ìlú Ìbàdàn, mo mú ògo bá ìdí ìyá, mo mú ògo bá ìdí bàbá. Pé ah, èmi náà o, mo làkàkà, mo jágbó, mo jájù. Olúbàdàn pè mí lórí iṣẹ́ mi, mo fìtàn balẹ̀. Tí wọ́n bá sọ nígbàkúgbà lónìí, ààrẹ òpìtàn Ìbàdàn àkọ́kọ́ àti àkọ́kọ́ ọrú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Ààrẹ òpìtàn ní ìjẹ́ iná mo sì jẹ́ ní ọjọ́ 16 oṣù kínní ọdún 2021. Àwọn mọ́gàjí wá pọ̀. Àwọn mọ́gàjí tí wọ́n ń bíjẹ Olúbàdàn ńgbà náà, kò sí Átíkù tí wọn kọ tán, kò sọ̀rọ̀ tí wọn sọ tán. Nígbà wá di pé ààyè oyè sílẹ̀, ó dà pé bíi mẹ́ta lóyè tó sílẹ̀ àbí mẹ́rin ńgbà náà. Wọn ò wá fún kankan nù wọn só báyìí ní oyè. Àwọn mọ́gàjí tó sọ pé wọ́n mèjì ọ̀nà tọ́hún tẹ́ fi kọ́kọ́rọ́ sẹ́nu wọn, àwọn ni wọ́n fún lóyè tí wọn ò bìjẹ́ Olúbàdàn. Ìní ọ̀rọ̀ ìlú, ọ̀rọ̀ òṣèlú ó gbẹ̀gẹ́. Bí mo ṣe ní Sẹ́nẹ́tọ̀ Teslim Fọlárìn jẹ́gbọ́n fún mi, ó jẹ́ bàbá fún mi nílé ìyá. Tí n bá ní rárá, Báyọ̀ Adélábù ni mo fẹ́ bá ṣe, ẹ̀gbọ́n lòun náà jẹ́ fún mi, àjọṣe kékeré ládùúgbò ni. Bó tiẹ̀ ṣe yí pé ọ̀rọ̀ tí ọ̀rọ̀ ọjọ́ mi ni. Láti bí ọdún 6 sí 7, Báyọ̀ Adélábù ti kọ́ empowerment house sí Olúyọ̀rọ̀ Òkè Adú, ilé ńbẹ́ńbẹ́ dọ́là. Odidi option méjì lọ́ra tó wó tó lòun fẹ́ fi ṣe empowerment wa. Ó dìbò gómìnà lọ ní ìtọ́ lọ, kò wọlé. Ìjọ kò ṣe nǹkan kan bẹ́ẹ̀. Àwọn ẹ̀jẹ̀ tí ń sọ pé kó wá fi ṣe òtẹ́ẹ̀lì tó fẹ́ fi ṣe, kò ṣe nǹkan kan bẹ́ẹ̀. Láti gbà náà dòní, kò ṣe nǹkan kan bẹ́ẹ̀. Ẹ bá ń bí èèyàn mélòó ló gbé dìde lókè Àdúmọ̀tà lọ, ọ̀dọ́ mélòó lọ́ràn lọ́wọ́, ọ̀dọ́ mélòó? Àwọn èèyàn kóra wọn jọ nígbà wọn gbọ́ nígbà tí sáà ìtọ́ lọ lọ́hùn lọ́dún bíi 4 5 sẹ́yìn, Kóra wọn jọ láti ṣàtìlẹ́yìn síbẹ̀ làwọn èèyàn ṣe ojú kálukú ti là ní sí ilé ń bẹ́ ń bẹ̀ dọ̀la. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ kọ̀ǹpútà tẹ́ láwọn kó bẹ̀, wọ́n ti fẹ́ẹ̀ jí tán. Èyí tẹ́ bá mọ Báyọ̀ Adélábù, ẹbí o pé òkè Àdúmọ̀tàlà tá a ti rèé lókè Àdúmọ̀tàlà, kí ló ṣe fún wa? Èmi ọ̀dà tí Ṣèyí Mákindé lèmi sọ, èmi mọ àwọn tí Ṣèyí Mákindé fún ní mọ́tò ládùúgbò wa. Ẹ̀ńbásì ní rọ ọmọ pa Súrì oníṣàkóso ibùdókọ̀ gbogbo Ẹgbẹ́dá Local Government. Ẹ lọ bí ìpè kí nìdí o tí wọ́n fi ń tẹ̀lé Ṣèyí Mákindé. Ó ní ìyá àwọn èèyàn wọ́n fún lọ́kadà, wọ́n fún mọ́tò, wọ́n fún mikra. Ọ̀tọ̀ làwọn obìnrin tí wọ́n empowerment tó ṣe. Ẹni pé kátà ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ dá sọ́rọ̀ òṣèlú, ẹ̀ mọ̀ dá sọ́rọ̀ ìlú, ṣùgbọ́n àwọn tá a bá sì dákẹ́ àbí tá a bá ń gbé wọn sórí òṣùwọ̀n tó jẹ́ ká dákẹ́ ńgbà náà ká má sọ̀rọ̀ ní pé tẹ́ á pé tí mo mọ̀ ni mo fẹ́ sọ nípa Báyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì, ó ní à ń bà á jẹ́ ni. Èmi ó sì máa sọ pé sáyẹn mọ́tò mi. Nígbà àwẹ̀ kan tí ọ̀kọ́kọ́ gbé nǹkan wá sí mọ́sálásí lókè Àdú, mọ́sálásí mọ́tàlá, èmi tèmi ọkọ̀ takò ní pé kí ni ta ló ní nǹkan àwẹ̀ ajá àràbùkà nígbà wo sígbà wo. Ìmáàmù mọ́sálásí wa ní mọ́tàlá tó ń gbé nǹkan wá kè é lọ Mẹ́kàdòní ìjọ ọ̀ràn bí mọ́sálásí mọ́tàlá òkè Àdú ṣe gbajúmọ̀ tóun torí pé àwọn yẹn ráyé sá, wọn ò lu jìbìtì, ìjọ ọ̀ràn Mẹ́kà ní mọ̀ọ́mù mọ́sálásí mọ́tàlá òkè Àdú ìjọ rẹ̀ rán léyà fún àwọn akókè nígbà àwọn ẹ̀ bá ń pè mo ní ẹ lójú tí o Ọlọ́run musa ló lájẹ́ àbáṣe ni mo lé bá ní wọn ní wọ́n ní wọ́n pè fún ìmọ̀lé mi, ẹ lọ pé kẹ́ ẹ jẹ́. Mo ní àìpé orí ń dọ̀pọ̀lọpọ̀ láàmú. Ẹ bá yẹ ká ẹ pè wá, kí ni ipa rẹ ládùúgbò? Ẹ wá dé ẹnì mo sọ̀rọ̀ nígbà mo ẹnìkan wá bẹ̀rẹ̀ sí fẹ́ mọ sọ̀rọ̀, mo ní àbẹ́lẹ̀ yóò mẹ́ tí ń bá wí. Nígbà mo gbáńgbónò kí á ló jókòó jẹ́ lórí ọ̀làpẹ́ lórí Facebook nígbà ọbẹ̀ bíjà nù. Mo ní àbẹ́ ọ̀mẹ́ àbọ̀ ọ̀mẹ́ tó ń bá wí ọ̀jẹ̀ wojú mi dáadáa, Abbas mọ̀ ní mí. Ọba bí Báyọ̀ Adélábù gan léèrè pé àwọn wo làbáàsì lókè Adúmọ̀tàlà, wọ́n bí mi bí tẹ́ ti ń bí mi. Ẹ sọ fún Báyọ̀ Adélábù kó tún wà rẹ̀ ṣe bó ṣe rí nì. Ọlọ́run sì kórìíra àwọn. Wọ́n bú Ọlọ́run gan láwọn nínú àlùkò àwọn Bani Ìsírẹ́là. Wọ́n ní bọ́wọ́ Ọlọ́run sí ní pé akágàn lọ́lọ́run pé Ọlọ́run láwọn. Ọlọ́run ní rárá, títẹ́ lọ́wọ́ òun wà, òun máa ń fún yàn lọ́rọ̀ ni. A wà ní òkè Adó lọ́dún kan, mo mọ àwọn tó kọ́mọ́dà bàbá dáàkó gba àwọn tá a jọ wà ń bẹ̀ ní gàṣán la jókòó sí lọ́dọ̀ àwọn dàrí ọlọ́mọ púpọ̀ plenty. Déngbà náà lọ́wọ́ á mú ó ti sẹ́ ó ti ẹgbẹ̀gbà ló sì wà ní governor, deputy governor central, ó ti sẹ́ 200 níjọ ní wàá ha. Àwa jókòó, àwa mẹ́ta là á jókòó ní sẹ́rí nígbà táwọn ènìyàn sẹ́rí pé ní yín ò pé ẹ̀gbọ́n yín dé ń háwó fún yín bí oníbàárà, ẹ tọrọ báárà kú ni. Àwa mẹ́tẹ̀ẹ̀ta tá a wà lórí ìjókòó lọ́dún náà tá a dìde wà láì ipò tó dáa. Ẹnìkan bẹ nínú wáńgbà náà, ó ti dọ̀gá kọ́sítọ́ọ̀mù lóde ìṣèbémi ní àárẹ̀ òpìtàn èyí lówó àwọn ọmọ onífọ̀kànbalẹ̀, mo sì níyì káyé. Ètò òjé ń sọ gbogbo ilé ìtẹ́lẹ̀ kọ́mọ́dà bíi wípé à ń ta kò torí pé tí n bá fi lè sọ ọmọ ìgbọ̀n wọn ò fún mi lésì, wèrè ó sì pẹ́ tí ń wò torí mi ò lọ sówó lé ní ìwà lọ ṣe tàwí ìbámu ẹjọ́ ọdún mélòó ni Báyọ̀ Adélábù ti kọ́lé fún wa tó lóun fẹ́ fi ṣe empowerment fún wa o. Ó wà ní gómìnà Central Bank, ọmọ òkè adún mélòó ló mú wọbẹ̀? Kí wọ́n máa gbálẹ̀ lásán, kí wọ́n máa gbálẹ̀ pé àwọn ìwà máa gbálẹ̀ Central Bank lásán owó. Já bẹ̀rù Ọlọ́run, já bẹ̀rù Ọlọ́run. Nítọ́lọ́run bá fún ọ, ìwọ nìkan kọ́ ló ní. Pé Àríṣekọ́lá nìwọ náà jẹ. Àríṣekọ́lá ọ̀bá láhùn kò bá jẹ́ ọ̀dájú báyìí, gbogbo èèyàn á máa ròyìn Àríṣekọ́lá alálàó. Bọ́ ọ bá lówó bí Àríṣekọ́lá, sóò lè ná bí Àlàó? Abdulaziz ilẹ̀ rẹ̀, Àríṣekọ́lá o, owó lọ, èèyàn lọ. Àfilẹ̀kùn pọ́nmọ onílù láfẹ̀mọ́jú. Àríṣekọ́lá ní ẹ máa bọ̀ gbogbo Ìbàdàn, oúnjẹ ń bẹ láti jẹ. Kò sí tí ń ba lálàó nínú jẹ́ bíi kó jí kó fọwọ́ kápò kó ní tó kù lápò mi yóò tó nǹkan. Àríṣekọ́lá ní bó ṣe pélé mo ní, bó ṣe lé mo ní, ẹ bá ń gbé tàkì fi bọ́ àwọn aráàbàdé bí ọ̀gbọ́dọ̀ pa wọ́n. Àbí ṣé ọ̀sẹ̀lẹ̀ rí? Àríṣekọ́lá ò lówó lọ́wọ́ sí páwọn èèyàn pọ̀ tó ń promise ẹ bá ilé kan bẹ lẹ́kọ̀ọ́ tá àti ẹ̀ lo ẹ̀ta kẹ́ kówó ẹ̀ wá lẹ́yìn tó lówó nù. Ńgbà wọ́n sì gbé dé ojú àwọn èèyàn gbà ṣe 65 million kan wọ́n pè é. Àríṣekọ́lá sì ná tán, ó ní alihamdulilayi, Àwọn tọ́lọ́run rán mi sí, mo jẹ́sẹ́ fún wọn. Dáradára sí ìyá máa láwọn níyì. Wọ́n ń pariwo mùtí onímọ̀lù, mùtí onímọ̀lù. Dáadáa tí ń ṣe ni, dáadáa tí ń ṣe ni. Wọ́n ń tọ́ka, àwọn ò lè tọ́ka sí èèyàn bíi mẹ́ta, èèyàn bíi 10 tó tara rẹ̀ dìde tó gbá lókè àdúró. Èmi Báyọ̀ Adélábù, èèyàn 10 rèé tí mo sọ di mílíọ̀nìà, tọ́ka wọn. Bẹ́ẹ̀mi ààrẹ òpìtàn ṣe kéré tó yìí, mo lè sọ èèyàn márùn-ún tí mo ra irinṣẹ́ fún lókè àdú. Mo lè sọ èèyàn mẹ́rin tí mo gba ṣọ́ọ̀bù fún lókè àdú. Ìní nǹkan pa àwọn èèyàn mi ní, ẹ dákun, ẹ ṣàánú o, àwọn èèyàn mi báyìí báyìí báyìí. Èmi náà wọ́n sì ń wò torí gbogbo bí mo ṣe ń kó lẹ́kẹ̀ẹ́ ọwọ́ tí mò ń kó ọ̀rùn yìí ní ìsìn, wọ́n rò pé owó ni. Àwọn èèyàn wọ́n sì daṣọ rú wa, á sì ṣe, á sì ṣe. Ìjọ kan, èmi àti ìyàwó àbúrò mi kan jọ àjọsọba ní à ẹ̀yìn sì tí ìjà rẹ̀ gbà yẹn lájì à ọmọ yín ni o, ẹ̀ra ni ẹ máa wó owó irinṣẹ́ rẹ̀, àmọ́ lọ́lọ́run ó sì ṣe. Ìjọ tí èmi wá fẹ́ lọ bá ipe bóòlù yádírẹ́sà ló kọ́ o, bóòlù ọ̀rọ̀ irinṣẹ́ rẹ̀, mo débẹ̀ tán. Ara àwọn alátìlẹyìn mi kan bẹ ní India, Dọ̀tún Fámákiwá, ọmọ ilẹ̀ Ìjẹ̀ṣà ni, bàbá dáadáa. Mo kàn ní gbọ̀ngàn 50,000 ni irinṣẹ́ tá a sì fẹ́ rà fún jọ́nà ọjọ́ 28,000. Ojú ẹsẹ̀ mo ti ṣe ₦30,000 fún wọn bẹ́ẹ̀. Ó yẹ lọ ra irinṣẹ́. Nígbò tó ṣe freedom tán, mo san èló la fẹ́ gba ṣọ́ọ̀bù gbà náà. Títóbi ẹ̀yin èèyàn, ṣàánú àwọn èèyàn bẹ tẹ́ nílò àánú. Èló ní ẹ fẹ́ fi gba ṣọ́ọ̀bù? Ṣọ́ọ̀bù tẹ́ ní fọ́ọ̀mù is ₦14,000, 14,000, ₦14,000 péré. Owó tí ò dandan ní epo 30,000 sínú mọ́tò, epo 20,000 tẹ́ rà sínú mọ́tò, epo 50, epo 100,000 ìnáwó ṣọ́ọ̀bù tí ó san lọ́dún kan ní òkè ṣe lóṣù o. Bẹ́ẹ̀ environment bá ṣe rí ni o. Ibi tí ṣọ́ọ̀bù ti jù báyẹn lọ ń bẹ o nígbà ni o. Mo sì tó fún ní 10,000. Ìwọ bàbá ọmọ, ìwọ náà fi 4,000 fún kọ́mọ rẹ, ọba lè mọ̀ pé o ní nínú owó ṣọ́ọ̀bù. Tá a bá ń ṣe báyìí, àwọn ọmọ tó ṣe freedom, àwọn ọmọ tó fẹ́ ṣe NECO ní ọdún tó lọ, nínú àwọn fans mi, ọmọ 10 ni wọ́n fún mi lówó NECO ẹ̀. Fans mi kan fún mi lówó tẹnìkan, èmi fúnra mi sanwó tẹnìkan, mo tó sanwó áàfù tẹnìkan. Ìjà ṣe bọ́lọ̀ bá ṣe kí ọmọ bá ṣe rí kékeré náà ní kó ìdínú tọrọ sàká fi jáde. Sàká ọ yọ fáwọn ẹbí rẹ, àwọn ará agboolé rẹ. Agbébọ́lọ̀ ṣe fẹ́yìn olówó lẹ́sẹ̀ yọ sàká fáwọn ará agboolé yín ò sí, ó ti kásẹ̀ ńlẹ̀. Agboolé lọ́kọ̀ kan nígbà bá kú mbẹ́ lọ́kàn àdúgbò, lọ́kàn ìlú. Sàká tó ń gbé lọ yọ ń ta sọ̀rọ̀ bóòlì ládàá ń tara ọ̀pẹ́ náà ju súyà tí ó ta lọ. Níbo ni sàká àti ẹ ṣe kàn mí? Èmi àti ẹ jẹ́ bíi mọ̀lẹ́bí, èmi mọ̀lẹ́bí rẹ, bó ló ṣe kàn mí? Ní pé já sí dáadáa dáadáa tí ìjìnlẹ̀ Olúṣèyí Mákindé ti ń bá bọ̀, ẹsẹ̀ ẹ̀ ló kó yìí. Ìjọba wo lọ́mọ̀ ń ṣe? Ọpọlọ rẹ̀ gbígbẹ́rí ọlọ́kọ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn bá ń ṣe dáadáa dáadáa náà ni ọmọ yẹn la iná lè yọ kẹsàn-án rẹ̀. Ẹ wo gbàtọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lẹ́yìn Èkó nílẹ̀ Yorùbá, ìbò Ìbàdàn náà ni máa ń pọ̀ jù. Ẹ wo bó ṣe kó wọ́n dìbò. Teslim Fọlárìn kò wá sí Ìdó local government. Ìdó local government yìí, lẹ́yìn ìbò Ìsẹ́yìn, ìbò Òdó ló gbé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé nìbàdàn lọ́yọ̀ọ́ State. Ìdó local government ló tóbi jù lọ́yọ̀ọ́ State, ló sì nílẹ̀ jù, tó ṣe pé ilẹ̀ oko. Báyọ̀ Adélábù wá ṣe campaign, Èjìlẹ̀ Olúṣèyí Mákindé wá ṣe campaign. Ìjọ́ tó kọ́kọ́ fẹ́ wá, wọ́n ń jà, àti ń gbọ́ fèfèfè, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Wọ́n ní à ìgbà làwọn kìíní ṣe, àwọn èèyàn tí ń jà, tí wọ́n ń ṣe wàhálà tó lówó dé ti CBN Emefiele tí wọ́n ń fa wàhálà lọ́wọ́, kọ̀ wá pàápàá wá. Teslim Fọlárìn tó fẹ́ ṣe gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ kò wá sí Ìdó local government, the largest local government ní Ìbàdàn land. Ìjọba ìbílẹ̀ 11 la ní nìbàdàn. Senator Sharafadeen Alli wọlé senator, òun náà wá, ṣùgbọ́n bò Tinubu ló gbé wọlé. Èmi sì ní bò mo ní nọ́mbà bàbá olóyè tó lólóyè Olúbàdàn làwọn. Mo sì pa àwọn èèyàn níta gbẹ pé àwọn kan ní àwọn ò mójútó bẹ́ẹ̀ o, kò nílò ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣòṣèlú nù, bẹ́ẹ̀ ṣe ń ṣèlú nù. Àwa tẹ́ ẹ fẹ́ ṣèlú lé lórí ẹ wàá bá wa káyà sọ àwa èyí èso lóṣèlú.
Bẹ́ẹ̀ bá wá, bá a bá lè bá yín sọ, àbá lè bá yín sọ, àwọn ò ti kàn tá a fẹ́ pé Ìdó yìí o, Ìdó ló nílẹ̀ jù o, Ìdó nìkan ṣoṣo ó lè bọ́ gbogbo Ìbàdàn o. Ká tó wá sọ àwọn míì, ilẹ̀ Ìdó nìkan, iṣẹ́ àgbẹ̀ Ìdó nìkan ó bọ́ gbogbo Ìbàdàn o. Nígbà tẹ́ ẹ̀ wá bó lẹ́sìn mọ̀, wọ́n ń wa òkúta, wọ́n ń kó lọ, wọ́n ní mápù wọ́n fi ń ṣe, wọ́n bá ti kó lọ, àwọn China wọ́n ń kó lọ. Tí gọ́fúnà bá wá, bó ní ó ṣe rí nítorí ń jọ́nà àwa kú jókòó mi táwa wà, ẹkú mọ̀ páwa máa tọ́ pépé nǹkan ní ibi tí mo fọwọ́ lẹ́rọ́ sí tí mo gẹ̀gùn. Gómìnà kan ní wọ́n dá wọn dúró. Ó kéré jù tírélà ńlá 11 ni wọ́n fi máa ń kó àwọn òkúta wọn ní ìyá fídíò ẹ̀ tí ń gbé tàtẹ́ rí. Ìjọ wọn ti ń wa òkúta ń lọ, wọn ò san kankan fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjọ gómìnà wá lórí wọn, àwọn wo lélẹ̀ ẹ mọ̀ níbo wọ́n ti ń bọ̀, ìdómì náà wọ́n ti ń wa òkúta, wọ́n sì ti ń wà láti bí ọdún bíi 3, 4, 5 sẹ́yìn. Ẹ máa sanwó inú òkúta tí wọ́n ń wà yìí. Àwọn ọmọ Ìdó ń bẹ tí yà ń jẹ wọ́n tó bá wọn lọmọ onílẹ̀. Nígbà tí Ìdó ń bẹnu igbó, àwọn bàbá bàbá wọn wọ́n dibẹ̀ mú. Ǹjẹ́ wọ́n tá a bá dárú lé iṣẹ́ tó ti ń ṣe mábù ńlẹ̀ níbi tí wọ́n fi ń kó òkúta wá lọ, tá a bá ń ṣe táwọn èèyàn wá ń rà káàkiri àtàwọn iléeṣẹ́ míì, tá a sì ń gbà àwọn ọmọ Ìdó ṣiṣẹ́, òsì ó kú òǹlù. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀mọ̀ràn ìlú lẹ́yìn mọ́gàjí bá wá jáde, lè bá ní ọ̀rọ̀ tí Arápájà sọ, Ambassador Taofeek Arápájà kókó jẹ, torí pé ó yájú sí Ọ̀tún Olúbàdàn. Mo sì sọ ń gbà yẹn, méjì lọ̀rọ̀. Bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà, bàbá mi, Ọ̀tún Olúbàdàn ni wọ́n. Wọ́n ti ṣe gómìnà rí ẹlẹ́ẹ̀kejì. Olóṣèlú ni wọ́n, olóṣèlú ni wọ́n, tó ṣe pé PDP gan la mọ̀ ní ẹgbẹ́ wọn kí wọ́n tó dá Accord lẹ̀. Àwọn ni Ọ̀tún Olúbàdàn. Igun wọn ni Olúbàdàn tí ń bẹ́ńbẹ́ fi gun rí àpèrè. Igun tó kàn, igun Balógun ni. Ìyún ni wípé ipò kẹta ni wọ́n wà sí Olúbàdàn tí ń bẹ lórí àpèrè. Bàbá mi Kábíyèsí Ọba Mahood, sẹ́nitọ̀ làwọn náà, Sẹ́nitọ̀ Lékan Balógun, kí yín o, Olúbàdàn wa lálẹ́ Ìwò. Láti jáde olóyè ìlú Ọ̀tún Olúbàdàn láti sọ wípé mo ṣàtìlẹ́yìn fẹ́nìkan, ó ti dòṣèlú o. Ìtọ́ bá sì wọ́n kálukú ni wọ́n lè fẹnu sọ̀rọ̀ àwọn olóṣèlú nù, torí wípé àwọn àgbà oyè Ìbàdàn, bí wọ́n bá ń ṣe àtìlẹ́yìn fún yàn, wọn ò gbọ́dọ̀ jáde kí wọ́n kéde ẹ̀ síta, torí wípé níjọ́ tí àwọn olóṣèlú bá fẹ́ wá, ààrẹ bá fẹ́ wá ní o, gómìnà bá fẹ́ wá ní o, aṣojú bá fẹ́ wá ní o, mo fẹ́ díje fún sẹ́nétọ̀ ní o, rẹ́ẹ̀pù ní o, gómìnà ní o, wọ́n jọ wá bá wọn pẹ̀lú Olúbàdàn, wọ́n jọ súre fún wọn ni. Wọn ò gbọ́dọ̀ wá yẹn nìkan ní pọ̀sí, kó dàbí bá ń bẹ nínú, wọn ò gbọ́dọ̀ fi hàn ta, ò gbọ́dọ̀ fi hàn ta. Ojúpọ̀nà tá à ń tẹ̀lé ńlẹ̀ Yorùbá kò gún tó. Ẹ rí pé irú ẹ ṣẹlẹ̀ nígbà ayé Jonathan, tí bàbá wa kó wọn ọba odidi ọba aládé tó gbé Jonathan sáàrin, tó ní gbogbo wọn na ọ̀pá sí i. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, Jonathan lulẹ̀ ńgbà náà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ti Sẹ́nitọ́ Teslim Fọlárin sì jẹ́ ọ̀rọ̀ olúgbẹ́gẹ́. Ẹ̀gbọ́n ni Sẹ́nitọ́ Teslim Fọlárin jẹ́ sí Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ọmọ Ìbàdàn kan náà jọ ni wá, àti bàbá wa Ambassador Taofeek Arápájà, ọmọ Ìbàdàn kan náà ni wá. Àwọn kan wá capitalize rẹ̀, mo sì sọ́ngbà náà ká tó dìbò ní ẹ̀ mọ́ tẹ̀ sí. Nígbà bó bá parí, tí Arápájà bá lọ bá bàbá rẹ̀ Ọ̀tún Olúbàdàn tọ́dọ̀ balẹ̀, bàbá o, a ti dìbò tán o, mo ti dé o, ẹ má bínú, mo bú yín o, ọ̀rọ̀ òṣèlú ni àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. Ṣé ẹ̀yin, ṣé yóò mú ẹ̀yin àbí bàbá ó pe ẹ̀yin mọ́gàjì? Ọ̀rọ̀ tó bá ti di ọ̀rọ̀ ilé yẹn gbọ́dọ̀ ṣọ́ra. Bàbá wa kan bẹ lókè Adú, a máa ń pè ní Alhaji Maminu, gbogbo ẹ̀ lọ́mọ mú nù. Ìjọ kan ọ̀rọ̀ wa ṣẹlẹ̀, Àwọn kan bá bẹ̀rẹ̀ sí ní bu Alhaji Maminu, wọ́n sì lọ́mọ kan Táyé ń bá ń bínú nígbà pé ní Táyé ọ̀ọ́kàbùkù, ọ̀ọ́kàbùkù. Mo sì sọ fún Táyé tó lè máa gbọ́ bí ọmọ mi, mo ní bàbá rẹ ló ń bíjà. Mo ní bàbá rẹ tó ń bíjà, mo ní jẹ́ ó di ọ̀la, ó rí i pé bàbá rẹ ní ọmọ àkókò fún wọn. Bí mo sì ní tọ́kẹ̀ mọ́ Táyé wọn mọ́ lọ pé Táyé wà, mo ní sọ tí bàbá rẹ tó ń bíjà lánàá láàrin wọn. Mo ní àkìtàn lọ́lọ́ ń dàgbàlagbà, bó ṣe jẹ́ bàbá rẹ ni ló jẹ́ bàbá tiwa náà ládùúgbò. Àgbàlagbà lè bínú ni, inú burúkú làgbà ní, kò gbọdọ̀ lọ́rọ̀ burúkú lẹ́nu. Àgbẹ̀ yìí sì bínú kó dijú, torí pé téèyàn bá ti dé ọjọ́ orí kan, èèyàn ti di ẹṣin. Ọ̀fọ̀ ọmọ tiẹ̀ lẹ̀, ọmọ gbọ́mọ ọlọ́mọ kí wọ́n máa máa gbọ́ kútùpà kútùpà kútùpà. Ní Barrister fi sọ pé àkìtàn lọ́lọ́ǹdà mi, fatalaisa lọ́lọ́ǹdà mi, gbogbo ẹ̀gbin ló fi bá mi lára mu. Ìdínú Ẹnjìnì Olúṣèyí Mákindé tí bàbá wa Sẹ́nẹ́tọ̀ Rasheed Ládọjà wá ń ta kò, tó bá tó bí ọjọ́ mélòó kan, ń fi nǹkan kan hàn wá tí Ṣèyí Mákindé ṣe lórúkọ bàbá wa Rasheed Ládọjà kò tí ì sí ní gbogbo West Africa. Circular road, títì tí ó yípo Ìbàdàn, kìí ṣe pé ẹ̀yìn odi Ìbàdàn, inú Ìbàdàn tóbi, inú Ìbàdàn lọ́gbà o. Circular road rẹ 110 kilometre ni. Senator Rasheed Circular Road iná wọ́n pè, Senator Rasheed Ládọjà Circular Road ni wọ́n pè, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ lórí ẹ̀. Sáwọn olóṣèlú tá a bá wọn dá sọ̀rọ̀ ni. Àbí bí sẹ́nẹ́tọ̀, bí gómìnà wa ṣe wọlé ẹlẹ́ẹ̀kejì, Ṣèyí Mákindé, ṣé kò ní lọ nínú àwọn tí ó pè tí ó kí? Àbí tó bá lọ sáàfin Olúbàdàn pé bàbá, mo fẹ́ wá kí yín o, nínú àwọn tí ó dọ̀bálẹ̀ kíkọ́ ni bàbá wa Ládọjà wà? Òṣèlú ò ṣeé dá sí. Àbí inú àwọn tó ṣàtìlẹ́yìn fún Ṣèyí Mákindé lánàá tó fi wọlé ìbò tànà ikọ́ ló wà, ká tó wá sọ pé tòní nígbà jáde láàrin ara wọn tí Saheed Òṣùpá dá sí, tó bẹ̀rẹ̀ sí ní kọrí bú gómìnà wa Ṣèyí Mákindé. Nígbà Saheed Òṣùpá dẹ̀ tó lọ tó tún nà tán, tó bẹ̀bẹ̀, bàbá o, bàbá o, ẹ mo gbé fún yín o, àwọn eléyìí ẹ Ṣèyí Mákindé ó gbé màálùú rìn tiwótiwó, bàbá o, ó gbòǹgbè fún wọn, ó sì tún kọrin kì wọ́n. Ọ̀rọ̀ òṣèlú nù. Nínú ìlú ọ̀tẹ̀ Ìbàdàn ló máa ń dùn jù. Ọ̀tẹ̀ Ìbàdàn, èmi tèmi tí mo mọ ìtàn, mo mọ̀ ọ̀tẹ̀ Ìbàdàn. Ìwọ tó bá ń bá wọn dá sí, wọn ò fẹ́ ọkọ̀ náà tẹ̀. Àti wá dìbò tán, akí Senator Teslim Fọlárìn, ẹkú ọ̀fọ̀mọ ènìyàn sí. Bá bọ́mọdé bá ṣubú yóò wò wájú, bágbà bá ṣubú yóò wẹ̀yìn wò. Ẹ wo ibi tẹ́ ẹ ti ń bá a bọ̀, ẹ wo ohun tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú yín, ẹ wo ohun tí ààrẹ wa tá a dìbò yẹn sọ fún yín pé ẹ rìn, ẹ mú torchlight, ẹ bẹ̀bẹ̀, torí pé ẹ̀yin náà mọ̀ pé ìlànà tẹ́ ẹ gbà wọlé ọ̀dà ẹgbẹ́ ìrúngbà náà. Wà ń wò yín, ṣùgbọ́n ti dìtàn nígbà à ń dúró kẹ́ ẹ ṣe tán kó dìtàn ká wá lè rí tàn sọ ni. Gómìnà wa Ẹnjìnìà Olúṣèyí Mákindé, àsìkò ayọ̀kọ́ yìí, àsìkò tá a ronú, ìrònú tẹ́ ẹ rò lọ́jọ́ sí pé ilẹ̀ Yorùbá kìíní ọ̀bọ sí kíran Yorùbá má wà lẹ́yìn, ó wá yẹ ká ronú dáadáa. Iṣẹ́ àgbẹ̀ kéńké níṣẹ́ ilẹ̀ wa, kùkùkùkù ẹni kò ṣiṣẹ́ yóò mọ̀ jalè. Iṣẹ́ àgbẹ̀ bó la ṣe fẹ́ mójútó nílẹ̀ Ìbàdàn? Ìbàdàn agenda sáà ní, Ọ̀yọ́ State agenda sáà ní iṣẹ́ àgbẹ̀. A gbọ́ pé federal government ní wọ́n fún àwọn àgbẹ̀ kọ̀ọ̀kan ní 5 5 million ní local government kọ̀ọ̀kan, 1,000 àgbẹ̀, 1,000 èèyàn àgbẹ̀ ní local government kọ̀ọ̀kan, kí wọ́n fún wọn ní 5 5 million. Àárí o. 3.2 million grant fún àwa èèyàn 5,000 ní state kọ̀ọ̀kan, àárí. Loan lẹ́yìn ìjọba tó papọ̀ tó wá gbé loan ńlẹ̀ lówó ńlá, ẹ bá fẹ́ gba 50 million, 10 million, 100 million fáwọn àgbẹ̀ aládàá ńlá, àárí o. Gómìnà wa, ẹ bá wa ṣiṣẹ́ lórí ẹ̀, torí pé iṣẹ́ àgbẹ̀ níjọ́un nígbà wáṣẹ̀, èmi lè sọ bí ibo Olúyọ̀lé ṣe ń gbin iṣu. Òpìtàn tọ́tọ́ pépé lèmi. Ilẹ̀ Ìbàdàn, ilẹ̀ ẹṣu ní tí sọ́ọ̀tà bọ̀kúbọ̀kù.
Bọ́ọ̀kú bọ́ọ̀kú ní sọ́ọ̀tà gègédé nílùú ilẹ̀ wa. Tó bá dọjọ́ iwájú díẹ̀díẹ̀ làlàbọ̀rọ̀ ó tún dẹ̀wù. Á ní káwọn egede ọmọ ṣiṣẹ́ àgbẹ̀, àmọ́ gbà táwọn èèyàn wò ṣiṣẹ́ ẹrú àwọn èèyàn wa lágbára. Ẹ ṣe ọ̀nà, ẹ ṣe nẹ́kọ́dọ́nà oko. Ṣé ẹ tó ti ń fúláàgì wa ni? Àbọ̀rọ̀ wa ti ń pọ̀ jù. Ẹ mọ̀ ṣàánú ẹja rétò tò ní ìṣe o. Nẹ́tíwọ̀kì wa yìí dúró, kí ló dé? Ó ti dúró padà, wẹ́gbọ́n fúláàgì wa ni. Iṣẹ́ àgbẹ̀, ẹja mójútó, ẹja mójútó iṣẹ́ àgbẹ̀, torí wípé.